Ẹ bá mi kó Ṣókọlá. Ṣókọlá Olúkáyọ̀dé mo kí ọ dáadáa. Ẹ bá mi kí Ṣókọlá tó náwó ní CMS Commercial Lẹ́gbẹ́. Gbogbo ìgbà mo kí ọ. Ṣókọlá Ṣókọlá tẹ́lẹ̀ òòrùn. Ẹ̀mí olóríde ọlọ́láyé kò bá òde. Mo kí ọ jẹ́jẹ́. Akínọlá Ìdòwú executive chairman onílé Agége. Gbogbo APC pátápátá pátápátá ní ìlú. Akínọlá Ìdòwú mo kí ọ. Executive treasurer Ezigbo mo kí ọ. Nítorí Akínọlá, ó dá Ọ̀yọ́ máa ń lè kàkà. Ọ̀yọ́ máa ń lè kàkà. Ọ̀yọ́ máa ń lè. Ọ̀yọ́ máa ń lè. Ọ̀yọ́ máa ń lè. Akínọlá, Ọ̀yọ́ máa ń lè. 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 Akínọlá, Ọ̀yọ́ máa ń lè. Ọ̀yọ́ máa ń lè. Akínọlá, Ọ̀yọ́ máa ń lè. Gbogbo APC pátápátá. Gbogbo àwọn Tinubu. 4 plus 4. 4 plus 4. Ọ̀yọ́ máa ń lè. Gbogbo Àbújá. Báyé fẹ́ báyé kọ̀ ẹ́ o. Ọ̀yọ́ máa ń lè. Ọ̀yọ́ máa ń lè. Ẹ bá mi kí ẹ gbogbo ìjọba. Kẹ́mi olórúkọ. Ẹ bá mi kí Tọ́lá tó náwó mi lọ́wọ́. Wọ́n ní ká má yí padà Ọ̀yọ́ máa ń lè. Ọ̀yọ́ máa ń lè kì í sá. Ọ̀yọ́ máa ń lè. Ọ̀yọ́ máa ń lè. Ní gbogbo Àbújá Ọ̀yọ́ máa ń lè. Ọmọ ọba Nàìjíríà títí délẹ̀ Haúsá. Ẹnu ẹnu ló Ọ̀yọ́ máa ń lè. Ẹgbẹ́ wọn ní ìkàlẹ̀ Ọ̀yọ́ máa ń lè. Ẹnu ẹnu ló. Àwọn ìjọba àwọn ìjọba Ọ̀yọ́ máa ń lè. Bọ́lá Tinubu. Bọ́lá Tinubu. Ó sọ pé Ọ̀yọ́ fẹ́ lọ́nà ìjàmbá. Ọ̀yọ́ fẹ́ lọ́nà ìjàmbá. Ọ̀yọ́ fẹ́ lọ́nà.